Kí ni ìbéèrè yẹn?
Ẹ̀rọ Ọlọ́run àfiṣẹ́ ìtọ́ wa, ẹni tí ó ń drive tó wá fi mọ́tò gbáyìn. Wọ́n ní tí ẹni yẹn bá kú, ìdílé tí ẹni bá kú, pé ẹni tó drive yẹn tán, ó ti ní pé ó pààyàn jẹ tó máa gba àwẹ̀. Ẹ̀yìn ó lè máa lọ bá àwọn fámílì àwọn ẹni tí
Yóò gbàwẹ̀ àbí iṣẹ́ ń béèrè nàbí?
tó gbá yẹn. But the question is, tó ẹgbẹ́ nìyẹn ò kú immediately, bóyá wọ́n ránṣẹ́ lọ hospital. Then during the course of visit, bóyá wọ́n lọ sí wọn, ṣe àbáwọ̀ lára ẹni yẹn, ẹni yẹn padà wá kú. Ẹ̀kọ́ ṣé ẹni yẹn, ṣé as in driver tó ẹni tó drive mọ́tò yẹn, ṣé kì í máa gbà wẹ̀? Tó máa gbọ́ òsàn náà ní àbí kí ni ìdájọ́ lórí ẹ̀ lọ́wọ́ rẹ̀?
Ẹ sọ pé ṣé yóò gbàwẹ̀ àbí?
Sorry, ẹnu kúrò ẹmọ gbọ́n tẹ́mi sọ nǹkan táwọn bèrè question. So wọ́n dà pé wọ́n ti mọ̀ ìdájọ́ níta kàwé bèrè ni pé wọ́n fi dára láàmú níta kàwé bèrè ni pé ṣé ìgbà tí wọ́n tọ̀ ń gbà mistakenly and wọ́n ṣìṣe wọ́n kí wọ́n sẹ̀sì gbà ń tọ̀ tó bá ń ṣe cutlery armed advance. So tó yẹ kó wá kú immediately, so ọkàn wa padà kú bí ẹjọ́ mélòó sí dáhùn lọ́wọ́ aṣáláìsì ní tí wọ́n fẹ́ kárí nù. So lẹ́yìn ìgbà wọn kan padà kú, àbí ó tó bí oṣù kan ní, àbí bí ọdún mélòó ní, àbí bí oṣù mélòó ní, àbí bí ọdún kan. So ǹjẹ́ ìdájọ́ táwọn mọ̀ nípa pé ẹni tó bá pààyàn ní khata'an, ní mistakenly, ṣé ó sì wà ń bẹ̀ yàní, ṣé ó sì ṣe àbí kò ní ṣe?
Mistakenly
Ìdájọ́ ni wọ́n wò pé irú ẹni bẹ́ẹ̀ tí ó tó dáhùn, jẹ́ gbígbá tó dáhùn òun ló fa àárẹ̀ tí ó rẹ̀, àwọn ló fa bí òun ló sábà bí ikú rẹ̀, àbí kìí sọ̀rọ̀ ló sábà bí ikú rẹ̀. Tẹ́kùn ló bá sábà bí ikú rẹ̀, so ó ń tán ọ̀bá níbi kọ́sàdíyà àti ìdájọ́ yòókù náà sóyè wa, so that àti tí wọ́n bá sàmójúkò fún so nípa ti díyà. So tó bá jẹ́ pé òun náà bá ṣe, tó bá pé kí bá jẹ́ pé sábà bí rẹ̀, tẹ́kùn tán ti gbádùn, ọ̀yẹ́ lè ọkọ̀ máa ń gbádùn jẹ́ nìkan náà kó ṣiṣẹ́ sọ wa. So tó jẹ́ pé ó ti gbádùn, ó sì rẹ̀ ààrẹ nìkan àjẹyọ, àbí ààrẹ nìkan kan ṣe, àbí àrùn kankan ṣe kọ́nà kó pálábà fún wa. So that tí àwọn wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn dókítà náà wípé ìjẹ́ ààrẹ tó ṣe yìí ṣé halwa náà ṣe ọ̀n, sorry, so bẹ̀rẹ̀ so ó tó fà ní pé ó jẹ́ ọ látara gbígbá tí ẹni yìí ti gbà tí wọ́n bá fẹ́ sọ táwọn fámìlì rẹ̀ bá fẹ́ wádìí wọ́n lè ṣèwádìí, sọ jẹ́ ọ látara gbígbá tí ẹni yìí ti gbà ni tó ti gbà ọkọ̀ tó ti gbà, àbí ìgbà tó ti gbádùn ọkọ̀, àbí kò sí pé ó jẹ́ ọ látara rẹ̀. Tí wọ́n máa lọ jẹ́ ọ látara rẹ̀, so yóò ní ìdájọ́ pé ìdájọ́ kan ṣe lórí ẹ̀ náà ó ṣe o. So tó bá jẹ́ pé òní kò jẹ́ ọ látara pé eléyìí kan wá bẹ̀ ni, so bí pé èèyàn lè lálàáfíà ní kankan máa ṣe kọ́kọ́ máa gbà pé nǹkan kan ṣẹlẹ̀ lójijì sọ́nà kọ́lọ́n kó pálá fún wa. So wọ́n máa ṣe alókòó sí so that so ẹ jẹ́ pé ó ti gbọ́ kó níbi ìdájọ́ ẹni tó ṣèṣì pààyàn nù so yé wa. So Ọlọ́run àbàlà tó ní mà ṣùgbọ́n tí wọ́n bẹ̀rẹ̀ àwọn dókítà tó máa ṣẹ́ dáadáa torí wọ́n pé dáadáa, tí wọ́n sì jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí, so tó sì jẹ́ pé ó ń lámà náà, ó jẹ́ ó sì ní àdálà ìyà ìṣedédé. So yé tí wọ́n bá rí ẹlẹ́sìn mùsùlùmí, so wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ tí ẹ̀sìn mùsùlùmí náà, so ó kéré jù wọ́n bẹ̀rẹ̀ láti méjì àbí jù bẹ́ẹ̀ lọ. So tí wọ́n bá rí ẹlẹ́sìn mùsùlùmí, wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ tí ẹ̀sìn ẹlẹ́sìn mùsùlùmí tó máa ṣẹ́ dáadáa tí èsì kúrọ́, tó náà jẹ́ dédé níbi iṣẹ́ rẹ̀. So ó kéré jù kọ́mọ́jọ ju méjì lọ kéré jù. So ní wádìí pé wọ́n fi jẹ́ ṣahada, kò ní jẹ́ ní bábìlì akhbar. So yẹ so that àwọn fi jẹ́ witness. So nítorí pé obìnrin tó bá jẹ́ mọ́sálà báyìí, àwọn ahlul khibra àwọn béèrè lọ́wọ́ wọn, Àwọn expert ní wọ́n lọ síbi ibi tí fẹ́ẹ̀lì wọn pé olùmọ̀ ṣẹ̀ríà tó wọn máa pẹ́tọ̀ irú kaba yìí sẹ́yìn náà ló lè jẹ́ látara nǹkan báyìí àbí kaba yìí, yóò béèrè lọ́wọ́ ẹni tó bá pé iṣẹ́ wọn nìyẹn, kọ́lọ̀ kọ́ máa jẹ́rọ̀ mẹ́sìn.
Àwọn experts.
So yóò béèrè bẹ́ẹ̀. So ìpìlẹ̀ ẹ̀ ni pé ànábì ẹ̀rí lórí eléyìí ni pé ànábì sallallahu alaihi wasallam wọ́n gbà tí wọ́n ṣe ìtìmád lórí kọ́ọ̀lù Mujaziz al-Mudliji, sóye nípa pé òun wà ọmọ nípa pèyàfà tó bá ti wọ ẹsẹ̀ èèyàn sí àyà báyìí, ọmọ nípa pé lágbájá ọmọ lágbájá ni, lágbájá ọmọ wọn pè ní àkèyàfà.
Wọ́n kéèkì ẹ̀ yóò sọ gbogbo
So ọmọ nípa lágbájá ọmọ lágbájá ni, sóye so that anabi sọ̀rọ̀ Osama àti Zaid, Osama bin Zaid, ìgbà tí anabi wa rí ẹsẹ̀ àti Mujaziz bin al-Mudliji tó wá rí ẹsẹ̀ ara wọn gígí sọ̀rọ̀ nígbà tí wọ́n tọrọ ayọ́lẹ̀, ó ní inna hadhihi al-aqdama ba'daha min ba'd, ìyẹn ni pé ẹsẹ̀ ìjọra wọn, so that lágbájá lọ́mọ lágbájá nù. So that anabi sallallahu alaihi wasallam, tánàbí gbọ́dọ̀ yẹn sura kathira ni anabi inú rẹ̀ dùn gan, ẹ̀fọn tó ti wọ ibi tó dunu dé, ó dunu wọlé lọ́dọ̀ nàná Aisha ní ọjọ́ lánàá tó fi ń rẹ́rìn. Anabi sọ pé ìrẹ́ anabi àwọn ọjà sọ náà máa ẹ̀rí náà tí wọ́n máa fẹ̀rí náà lọ́nà tí máa rí o.
So kí ni, so kí ló fà tẹ́fì rẹ̀ nìkan? Anábì sọ pé sọ̀sọ̀rọ̀ tí Mujazzid Mudliji sọ ni. So àwọn onímọ̀ tí wá rí pé anábì sọ, ó ṣe ìtìmọ̀ lórí ẹni tó mọ̀ nípa nǹkan yẹn, ọ̀rọ̀ tó sọ, anábì sì kọ̀ rọ́rọ̀ ẹ̀ pé ó fi rinlẹ̀ pé bẹ́ẹ̀ náà ló ṣe rí. Àwọn onímọ̀ tí wọ́n sọ pé gbogbo tó bá ti jẹ́ pé èèyàn bá mọ̀, so ọlọ́mọ mọ̀ ní kò sí nínú fẹ́ẹ̀dì yẹn, kò mọ̀ nípa fẹ́ẹ̀dì yẹn, kì í ṣe ní kò mọ̀ nípa nursing, kò mọ̀ nípa handasa, engineering, kò mọ̀ nípa so, kò mọ̀ nípa albina, so civil engineering, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mara báwọn.
Civil engineer.
Yóò béèrè tó bá pé ìdájọ́ ṣẹ̀ríà bá jẹyọ ń bẹ́ẹ̀, yóò béèrè pé báwo nìkan báyìí nìkan báyìí níbi nǹkan tẹ́ ẹ kọ́. Tó bá sọ báyìí tó ó kéré jù kọ́ má ju méjì lọ abẹ́yọ, so kọ́ má ju méjì lọ, bó ti pé àwọn onímọ̀ kan sọ pé ẹ lè jẹ́ ọ̀kan. So tó bá béèrè tí wọ́n bá sọ ká yóò ẹsẹ̀ wá rọ̀ tábà ìdájọ́ ṣẹ̀ríà lórí. So yóò ẹsẹ̀ wá gbé ìdájọ́ ṣẹ̀ríà lórí pé báyìí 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 bí náà lórí ọ̀tá àwọn dókítà sọ, lórí ọ̀tá àwọn dókítà sọ, lórí ọ̀tá àwọn ẹnìyàn sọ, báyìí báyìí ní ìdájọ́ ṣẹ̀ríà. So that àwọn onímọ̀ sọ láàrin pé ǹjẹ́ ọ̀rọ̀ ẹnìkan tó àbọ̀rọ̀ ènìyàn méjì tó. So ìnùrẹ́ méjì wá lọ́dọ̀ máa kì í bí mi ò sọ pé ọ̀rọ̀ ẹnìkan tó nírú mọ́sálà báyìí, bó ti jẹ́ pé níbi táwọn ti sọ̀rọ̀ tí wọn alkharf iná làwọn ti sọ̀rọ̀ tí wọ́n sọ. So ẹgbẹ̀rún mi lọ́dún kan sọ pé èèyàn méjì ni. Tó sì fà ní pé ǹjẹ́ tí wọ́n sọ yìí, ǹjẹ́ ní bábí lè kọ́ nàbí mi bábí ṣahada. So ẹni tẹ́ béèrè pé kí ni nínú iṣẹ́ tó kọ́ tó sì mọ́ tó sì dún dédé ńbẹ, kí ni kaba yìí jẹ́, ṣé ń fún ọ ní ìròyìn kan tó nǹkan tó bí kàṣì jẹ́ ni àbí ń jẹ́rìí lórí nǹkan yẹn. So méjì náà àwọn onímọ̀ sọ̀sọ́ tó dájú kọ́ máa kéré jọ ní méjì lọ, kọ́dà tó lè jù bẹ́ẹ̀ lọ. So láti fi ṣe ìsìnhárọ̀ ọ̀rọ̀, láti jẹ́ pé kọ́rọ̀ tó fi lágbà, ṣùgbọ́n tó bá jẹ́ dédé ni o. So ọjọ́ bá ní mùsùlùmí tó sí tó dúró tó lè pè kàn lọ́wọ́ àwòlá òun yàtọ̀ sí tàbá rí àwọn àdì pé ẹni mùsùlùmí, ṣùgbọ́n kó má jẹ́ kó máa ṣe àwọn dáadáa, kó sì jẹ́ onídéédé ọ̀nà àbálàwà tó nínú. Àwọn ẹ̀kọ́ abárí ń tẹ̀sí mùsùlùmí wáwá ṣáàjì mùsùlùmí lọ, òun lálọ́rọ̀ rẹ̀ lásìkò ní, ṣùgbọ́n àwọn kan tó bá ní ṣe pẹ̀lú ẹ̀sìn ọ̀pẹ́ kan rẹ̀ pé ṣé bó ṣe rí lẹ́nu wí, ṣé kìí ṣe pé sóyè gẹ́gẹ́ bí Imam Ahmad rahimahullah ṣe máa ṣe tí pẹ̀lú ibẹ̀ tí ó jẹ́ tí ó ṣe mùsùlùmí tó bá ní lápèjúwe kẹfà yẹn tó bá sọ̀rọ̀ tó jọ mẹ́sìn, lápèjúwe kí ẹni sọ pé tọ̀ ìkẹfà tó bá lọ ẹ̀ nígbà rẹ̀ o, èèyàn abẹ́rẹ́ àwọn mùsùlùmí ẹgbẹ́ kọ́lá bí wọ́n tiẹ̀ máa tó àbí mi ò tó pé ṣé kíní tó sọ yìí lọ tó sọ lè má mú kéèyàn gbà rẹ̀. So bí nínú oṣù tó ṣẹ̀dá ọ̀nà àbálá tó ní mọ̀ nípa masala yìí.
Jazakumullahu khair.